Ẹ káàárọ̀ o, ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi. Orúkọ mi ni arábìnrin Ọlábísí. Ní òwúrọ̀ yìí, a ó máa kọ́ yín ní ẹ̀kọ́ nípa álúfábẹ́ẹ̀tì èdè Yorùbá. Àwọn álúfábẹ́ẹ̀tì tí ó wà ní èdè Yorùbá yìí ni A, B, D, È, Ẹ́, F, G, B, I, Ì, J, K, L, M, N, Ó, Ọ́, P, R, S, Ṣ, T, U, W, Y.